Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, pé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ikú kò ní wá gbéṣẹ́ o. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá, ṣé bá a ṣe fọwọ́ lẹ́rọ̀ rè tá a máa wò ẹ́? Ṣé bá a ṣe fọwọ́ lẹ́rọ̀ rè tá a máa wò? Àbí kò sí nǹkan míì tó gbé mi jáde? Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, àsìkò ti tó fún yín láti dìde. Àsìkò ti tó fún yín láti dìde fún ẹ̀tọ́ yín. Nítorí pé bí bẹ́ẹ̀ kọ́, ó ṣeé ṣe kẹ́ ẹ má láǹfààní láti tún dìde mọ́ tàbí sọ ó. Ṣùgbọ́n àsìkò yìí ó wà fún yín láti tún fi dìde. Kò sí ohun méjì bí kò sọ̀rọ̀ bàbá wa ni, ìyẹn Délé Fárótìmí. Bẹ́ẹ̀ ni, ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, èyí tí àwọn Èkìtì mú lórí ọ̀rọ̀ àwọn àti bàbá wa Ààrẹ Afẹ́ Babalọ́lá. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, gbogbo yín, ẹ dákun, ẹ dìde, ẹ wá nǹkan ṣe sí i. Nítorí tá a bá sọ pé kò tó nǹkan, kò tó nǹkan, tí ó fi dòyìká ni a ò ní mọ̀. Tó túmọ̀ sí wípé tá a bá ń fojú kéré ẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé odò téèyàn fojú kéré ó lè gbé ni lọ. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin bàbá wa Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, mi ò tó pè yín lórúkọ. Ẹ̀yin bàbá wa Ọ̀jájá kejì Adéyẹyè Ògúnwùsì orí adé, mo kí yín o. Ọọ̀ni of Ifẹ̀ òòyè, mo kí yín bàbá, àtẹ̀yin àgbààgbà bẹ́ẹ̀ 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 lọ. Ẹ dákun, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yìí ó di ohun tó máa fọ́gbà sí ilẹ̀ Yorùbá. Ẹ má yẹ kó di nǹkan tó jẹ́ pé gbogbo ọmọ Yorùbá wá di ìkùnsínú àti ẹ̀tanú láàárín ara wa. Torí náà la ṣe tètè ń pariwo pé ẹ tètè bá wa wá nǹkan ṣe sí i. Bẹ́ẹ̀ ni, ẹ bá wá nǹkan ṣe sí i, nítorí wípé tẹ́ ẹ bá dẹ̀ gbàgbé, ẹ̀yin àgbààgbà yìí, ṣe é mọ̀ wípé ẹ̀yin la wò bí aṣíwájú, ṣùgbọ́n sí ìyàlẹ́nu, gbogbo àwọn new Gen Z ti sìn, new generation ti sìn, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, kò sí tó nífẹ̀ẹ́ ní tó pọ̀. Nítorí wípé ara àwọn ìwà, ara àwọn ìbàjẹ́ tá a ti bá nílẹ̀ Yorùbá tí ó jẹ́ pé kò fa ìlọsíwájú fún ilẹ̀ Yorùbá gan lásán, kò múnú àwọn ọ̀dọ́ ìsìn àti àwọn ìran ìsìn dùn. Ọ̀pọ̀lọpọ̀ ìran ìsìn ló ní lọ́kàn pé kò lọ, kò sọ́ba, kò sáwọn àgbà ńlẹ̀ Yorùbá, nítorí pé nǹkan tí wọ́n bá ńlẹ̀ ò dùn mọ́ wọn nú. Bẹ́ẹ̀ ni, torí tá a bá fẹ́ sọ gbogbo nǹkan tí Délé Fárótìmí sọ nínú ọ̀rọ̀ rẹ̀, kò jẹ̀bi o, kódà kò sì parọ́. Ṣùgbọ́n èyí tí bàbá wa Ààrẹ Afẹ́ Babalọ́lá ń gbìyànjú àti fẹ́ máa ṣe ààbò fún orúkọ wọn, tí wọ́n fẹ́ kórúkọ wọn bàjẹ́ tán, gbìyànjú àti protect orúkọ wọn yẹn. Pẹ̀lú the way bí situation nǹkan ṣe ń lọ, tí wọn ò bá múra, ó ṣeé ṣe kó forúkọ yẹn yílẹ̀. Nítorí wípé àwọn ìsìn wọn ò gbọ́ nǹkan kan, ẹni àṣìṣe tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá yìí bá ṣe pẹ́rẹ́, wọ́n máa mú wọn sọ́wọ́ ni. Ẹni àṣìṣe ni wọ́n mú wọn sọ́wọ́ ni, wọ́n ò tiẹ̀ kí ẹ̀ anything. Nítorí pé ṣùgbọ́n bàbá wa Ààrẹ bàbá Afẹ́, ẹ má gbàgbé pé Yorùbá ní bá a ṣe ń yọ só, bẹ́ẹ̀ náà la ṣe ń yọ gbọ́. Tó túmọ̀ sí wípé àwọn ìran ìsìn tó bá ní kí ló yára jù báyé èèyàn jẹ́, information ni. Bóyá lẹ mọ̀ pé details yín, technology wọ́n ti fi túṣu désàlẹ̀ kòkó yín débi-débi wípé a lot of your past ni wọ́n ti ń mú jáde. And if care is not taken, they will be using it against you. Wọ́n á sì máa padà lò ó fún yín tẹ́ bá sì ń dúró lórí ọ̀rọ̀ Délé Fárótìmí. Bẹ́ẹ̀ ni, bí àpẹẹrẹ, tí ẹ ò bá gbàgbé, ṣe mọ issue mo kàn ní sáré gbé yín débẹ̀ ni o, kẹ́ ẹ lè mọ̀ pé àwọn ọmọ Nàìjà wọ́n ń para, àwọn èèyàn ń bíko.
Wọn ò nífẹ̀ẹ́ àwọn bàbá yìí bíi ti tẹ́lẹ̀ rárá. Tẹ́ ẹ bá gbàgbé ọ̀rọ̀ NNPC, bàbá, ọ̀rọ̀ epo Nàìjíríà yìí, ṣé ẹ mọ̀ pé àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ orúkọ yín náà jẹyọ ń bẹ̀? Bẹ́ẹ̀ ni, orúkọ yín jẹyọ ń bẹ̀. Kò dẹ̀ sí bá ṣe máa porí ajá tá a ní porí ìkòkò tá a fi sè é. Kẹ́ ẹ lè mọ̀ pé ibi tó tún lè dé, kẹ́ ẹ lè mọ̀ pé wọ́n ní páàsì yín lọ́wọ́ kọ́ máa kọ́ máa jùlẹ̀ ni. Kí la wá ń pọ́nlé ẹjọ́ ṣáfẹ́ Babalọ́lá wa? Bàbá, ẹ má bínú, ṣé Délé Fárótìmí parọ́ ni? Tí ẹ ò bá gbàgbọ́, gbàgbé IG gan ti sọ. Ó ti jẹ́ kó yé yín pé criminal technology Nigeria system Nàìjíríà yìí ó ti ṣàárẹ̀. Kẹ́ ẹ lè mọ̀ pé kò ń ṣe pé bóyá Délé Fárótìmí nìkan, IG gan sọ, ó fi jẹ́ kó fìdí ẹ̀ hàn mọ̀, ó fìdí ẹ̀ lélẹ̀ pé criminal system Nàìjíríà yìí ó ti ṣàárẹ̀, tó túmọ̀ sí pé ètò bẹ̀ yẹn ti mẹ́ẹ̀ẹ́. Ẹjọ́ ṣó wa pa. Nǹkan tó fi lè mú kí IG sọ pé Nigeria judiciary system is sick, ah, kò parọ́, ó mọ nǹkan tó ń sọ ni, àbí ó mọ nǹkan tó. Nigeria criminal judiciary tó ti jẹ́ ká mọ̀ pé àwọn náà ṣàárẹ̀. Ó ní system yẹn sick, ó tún mẹ́hẹ̀ wípé kò ṣe pé bóyá kínní kò parọ́, òótọ́ ni Délé Fárótìmí sọ. Tí a bá dẹ̀ fẹ́ sọ, gbogbo wa la mọ̀ lórílẹ̀‐èdè yìí pé system yẹn, criminal yẹn ti pọ̀ jù, pé ó ti wà corrupted. So kí wá ló wá dé tó fún wa bu àwọn tẹ̀ fi ń bu Délé so? Ṣẹ́yìn ò mọ̀ pé ohun tó wà ńlẹ̀ ló sọ ni? Bàbá rẹ̀ Babalọ́lá, ẹ má gbàgbé pé lórí ọ̀rọ̀ NNPC, àwọn kan ti túṣu dáadáa débi pé tí ẹ bá kọ̀ tẹ́ bá sì ń gbẹ́nu lé lórí lọ, ó ṣeé ṣe kí wọ́n bẹ́ speaker o. Ẹ wo, Yorùbá Nation la fẹ́. Gbogbo ọmọ Yorùbá, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ ṣẹlẹ̀ ayé re, nítorí ń tẹ́ ẹ bá ṣe ẹ ó kẹsàn-án rẹ̀. Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ìkan tiẹ̀ ló jáde tó ní à gbogbo ohun tá à ń sọ yìí, ẹ jẹ́ ká fi sí ojúṣe. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká fi sí ojúṣe. Òní Ọlọ́run ọba a máa wà pẹ̀lú wa láṣẹ Èdùà. Yorùbá Nation ló lè ṣe é. Bẹ́ẹ̀ ni, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́, now now, no going back. Ìbùkún ni fún orílẹ̀-èdè mi ò láṣẹ Èdùmàrè. Àwọn bàbá yẹn ní kí a bá wí, nítorí wípé ìwà wèrè tó ń bẹ lọ́wọ́ wọn gan kò lè jẹ́ kí agbẹ̀rí wọn jẹ́. Ẹ wọ ẹ̀yin mi, bàbá mi, ẹ share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó èèyàn pé Yorùbá Nation ni o. A máa bẹ ọ bí ẹni bẹ ṣọ́ àtẹlẹsẹ̀ rà sí má bẹ̀ náà wò. Gbogbo ẹni tó bá láò ní dé òun láò ní délé bá la fi ń sọ fún yín pé ó dàbọ̀.